Yeah. Hey, DJ, give it to me. Hey, listen. Hey, wait. If you know the lyrics, sing along. If you don't know the lyrics, pretend like you know the lyrics. You already know. Let's get it. DJ,
If you don't know the lyrics, fuck off.
How are you doing?
1, 2, 1.
Everybody, ẹni lè kọ́ bá ṣàní bàrà ó fẹ́ ṣe kà fún mi.
Baby girl, come and give me that thing. Them boy, they ain't do me nothing. What you pull up in a new Bugatti? I window see her big nothing. Big money like I'm Illuminati. I was born in the early 90s. So my defend me like a mantis. Girl, you dey kill me like a mantis. I was born in the early 90s. Ever since I've been chilling, thinking about me, shout, well, do it for the fam. Now man, I do it for my brother. Now man, I do it for my sister. Do it for the gang. We can do this shit together. Let's be rich and forever. I do it for the love. Man, I do this for my mama. Man, I do this for my mama. Man, I do this for the streets. Man, I do this for my baby. Oh, you want to say, man, I do this for my from. This is a jam, jam, jam. So many jam.
Hey, wait. Hey, guys, if you're a Yahoo boy, please don't take the piece. Don't sing along. You know you're a Yahoo boy. Don't ask stupid question. Like my Yahoo boy. Like the other day, one pop snapped me. He said, see me see trouble, my Yahoo boy. Eh? Yahoo boy, lie me on what you have me. Hey, love me. All right, DJ, give it to me.
Marians.
Ẹ má kọrin o, ẹ̀yin bẹ̀rẹ̀ Yahoo boy ní gbogbo yín.
I'm a bastard.
Àwọn Yahoo boy.
See me see trouble. Am I a Yahoo boy? Ẹ̀rọ mi gbà mí o, ṣé mo jẹ́ ọmọ Yahoo? Mi ò mọ SARS o, SARS tèmi mọ̀ ìsásùn ni. Ọlọ́pàá kò lè mú wa, ẹni SARS fẹ́ mú lọ ní fún. Wọ́n fẹ́ ṣe mí bí Fẹlá, wọ́n fẹ́ ṣe mí bí Mandela, wọ́n fẹ́ ṣe mí bí President Kennedy, wọ́n fẹ́ ṣe mí bí MKO Abiola.
But contact me. Naira Marley àti àwọn. Bloggers na hamburger. Ìmáàmù lè gbé arábì. Pásítọ̀ na ẹgbẹ́ rẹ̀. Yahoo yahoo. Kọ́lọ̀ má jẹ́ ká lọ. Àwọn olè sálọ fún un. Ó yẹ kí wọ́n máa kí wọn káàbọ̀. Àwọn aládé.
Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀, lágbo lọ́jọ́ oríṣiríṣi ìdí ló ń bẹ́ẹ̀.
Ó pọ̀.
Original Tramadol extra.
Ó sì fẹ́ high. After one, original
Tramadol extra.
Má fọ̀. Má fọ̀.
Kò sẹ́yìn ọmọ ìjọ̀wọ́.
Má fọ̀. Má fọ̀. Yes. Má fọ̀. Ọmọ ìyá mi mo wà pẹ̀lú ẹ̀.
Bóyá bí wọ́n ṣe jẹ́jẹ́.
Ìrora lórí jì. Ó bá ní kò bàjẹ́. Malians, Malia, where the Malians are? Malians, go forward! The rest! Malians, MD, Ológun mo ní Kùránì. Mo lè ṣàdúrà mi, ṣàdúrà mi, àwọn gbàdúrà mi.